A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wá, tí ẹ̀ dẹ̀ ń wò wá níkànnì yìí, a fẹ́ kí ẹ fi ara balẹ̀, kẹ́ ẹ gbọ́ wa láti bẹ̀rẹ̀ dópin, kẹ́ ẹ gbọ́ àlàyé eléyìí tí a mú wá nínú fídíò yìí. Àlàyé yìí eléyìí tí a mú wá yìí, èyí tó yẹ kí gbogbo wa gbọ́ ni. Kódà tá a bá gbọ́ tán, ká tún share rẹ̀ fún ẹlòmíì kóun náà tún gbọ́, torí pé àlàyé tá a ṣe yìí, ó jẹ́ eléyìí tí ó jẹ́ ọ̀kan nínú àwọn ìṣòro orílẹ̀ Nàìjíríà tí àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà tí wọ́n ń kojú látàrí kò sówó, kò sóúnjẹ, kò síná, kò sí ètò àlàáfíà, kò sí ètò ààbò tó péye fáwọn ọmọ orílẹ̀ Nàìjíríà, tó wá mú wọn tí wọ́n fi ń fi orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀. Ẹ farabalẹ̀ o, kẹ́ ẹ gbọ́ wa lẹ́kùnrẹ́rẹ́ láti bẹ̀rẹ̀ dé ìparí fídíò yìí, kí a sì máa tọ̀pá bọ́ọ̀lù àwọn àṣírí tó yẹ kẹ́ ẹ gbọ́, tó yẹ kẹ́ ẹ mọ̀ lórí orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, ẹ já lọ.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Ìbànújẹ́ ńlá ló jẹ́ fún ọmọ tó ti lé ní 60 ọdún tó tún ń rákòrò nílẹ̀ bí aròbó. Èyí gan ni ó ṣokùnfà bí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń fi orílẹ̀-èdè bàbá wọn sílẹ̀ lọ gba ìwé ìgbélùú ní orílẹ̀-èdè míì. Ọ̀pọ̀ ọ̀dọ́ olórí pípé, onílàákàyè tó sá párápárá tó yẹ kó máa wúlò fún orílẹ̀-èdè bàbá wọn ni wọ́n ti gbági rìlé lọ sí orílẹ̀-èdè míì. Ní nǹkan bíi ọdún 15 sẹ́yìn, láti ọdún 2006 sí ọdún 2021, àkọsílẹ̀ jẹ́ ká mọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bíi 150 ni wọ́n ń kọ̀wé pé àwọn ò jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Lọ́dún 2022 nìkan, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tó bíi 159 ló ń kà níye ni wọ́n kọ̀wé sọ wípé àwọn ò jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Títí di oṣù kínní ọdún 2023, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tó 309 ló ń kà níye ni wọ́n ti gba fọ́ọ̀mù wípé àwọn ò jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí wọléwọ̀de lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀-èdè Nàìjíríà, the Minister of Interior, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, ó sọ di mímọ̀ wípé ọdún 2022 ní àkọsílẹ̀ àwọn tó gba passport tó pọ̀ jùlọ látàrí bí ẹ̀mí mo fẹ́ kúrò lórílẹ̀‐èdè bàbá mi bó ṣe ń gbilẹ̀ lójoojúmọ́ lọ́kàn àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá sọ wípé iléeṣẹ́ tó ń rí sí ètò ìwọléwọ̀de, ìyẹn Nigeria Immigration Service, ti pèsè passport fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó lé ní mílíọ̀nù 9 láàrin ọdún 7 sẹ́yìn. Arẹ́gbẹ́ṣọlá tún tẹ̀síwájú nígbà tó ń tú àṣírí ọ̀rọ̀ wípé ọdún 2022 ni iléeṣẹ́ náà ti pèsè passport tó pọ̀ jù. Ó ní bíi 1.9 ní passport tó jáde níléeṣẹ́ àjọ tó ń rí sí ìwọléwọ̀de lọ́dún 2022 nìkan. Tí a bá wá ní ká wò ó, ká wo àtúpalẹ̀ yìí àti bí nǹkan ṣe ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, tí kò bá sí àyípadà rere sí gbogbo ìnira, ìṣẹ́, òṣì àti ìwà ìbìkítà ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà títí di òpin ọdún 2023, àfàìmọ̀ kó má jẹ́ wípé iye àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó fẹ́ máa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí orílẹ̀‐èdè míì.
Wọ́n máa lé ní times 3, times 4, times 5 tàbí jù bẹ́ẹ̀ lọ ní òǹkà sí tọdún 2022. Tá a bá sì ní ká sòtítọ́ ọ̀rọ̀, ká sọ òdodo, ká yé pe dúdú ní funfun fúnra wa, ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ ni wọ́n ní ọgbọ́n, ìmọ̀, ẹ̀kọ́, òye, agbára àti làákàyè láti gbé ìgbé ayé ìrọ̀rùn, ṣùgbọ́n ó ṣòro fún wọn láti lo ọgbọ́n, ìmọ̀, òye, ẹ̀kọ́ àti agbára tí wọ́n ní ní orílẹ̀-èdè bàbá wọn látàrí àwọn àdojúkọ, ìṣòro àti ìpèníjà tí wọ́n ní lórílẹ̀-èdè Nàìjíríà. Ó lágbára o. Ṣé ti owó orí tí kò ní ipa rere lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tíjọba orílẹ̀-èdè Nàìjíríà ń gbà ní ká sọ ni, àbí ìdákúrekú iná ìjọba tí kò sí, tàbí ọ̀wọ́n gógó owó orí epo rọ̀bì, àìsí ètò ààbò tó péye, àìbọ̀wọ̀ fófin, àbí ti òfin àti ètò pẹ̀lú ìlànà tí kò ṣe àǹfààní tí ìjọba orílẹ̀ Nàìjíríà tí wọ́n gbé jáde.